Nìkan wà ní ọ̀hún dákun mọ́sọ̀ ẹ̀dọ̀tọ̀ Ọlọ́run. Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ wa náà lọ́rùn kárí bí bẹ̀rẹ̀ àwa ìbẹ̀rẹ̀. Oṣù kan sì ní ọjọ́ mélòó lẹ́sẹ̀ lọ́mẹ́sìn, ọjọ́ 7. Àmọ́tẹ̀yàn ọba múra yọ̀ lọ́mọ èèyàn lọ́wọ́. Èmi àti ẹ̀tọ́ àti ìbẹ̀rẹ̀ jáwa náà bẹ̀rẹ̀. Kí ló wí àfà yìí?
إذا المجد القديم توارثته بناة السوء يوشك أن يضيع، بناة السوء أوشك أن يضيع.
Bàbá wa Aláàjì àgbà.
وحفظه الله ورعاه وأعلى كعبه.
Gbogbo ìgbàláyé ń rí yín, ẹ̀ ń lọ ẹ̀ ń bọ̀, àlàáfíà lẹ̀ ń lò. Kọ́dà ẹni tí ọmọ fọkàn sí pé nínú àwọn tá à ń jọmọ bàbá pé ṣé wọ́n sì dárú àwà yìí lóhùn báyìí, bàbá ó sì dá lóhùn. Ìtọ́ wá sọ̀kalẹ̀ sí nínú làákàyè ni pé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, á béèrè pé ta làwọn jọ. Bí bàbá alájà àgbà tí máa ṣe náà nù ni. Ọlọ́run ní fi àlàáfíà jẹ yín. Ẹ̀dàkẹ́ bá ń ṣe ámì fún bàbá. Ọlọ́run ní fi àlàáfíà jẹ yín. Ọlọ́run ò sì ní kọ̀ yín. Àárín pẹ̀lú Ọlọ́run ò ní bàjẹ́. Bí microphone mi bá dọ̀dọ̀ rẹ bá ṣe bísímìlá Rahman rahim kọ̀ọ̀kan inú ilé ibi tá a ti gba nákàlí rẹ̀ náà ní ìfádà túkà mínkà ìléìkà bísímìlá Rahman.
ورثنا المجد عن آباء صدق.
Ọgbà jẹ́mọ́ bàbá alájà àgbà.
في ديارهم الصنيعة إذا المجد القديم توارثته بناة السوء أوشك أن يبيع، بناة السوء أوشك أن يبيع.
Bàbá wa gbà secretary mission board rèé. Èèyàn gbọ́dọ̀ máa fàgbà kún. Ó ti kàn yín náà nù bàbá. Bàbá ní asòro dàbí àgbà. Ah, Ọlọ́run ma bá kárakára fi àyín o. Ibi táyìn da tí ń sì dá ẹ̀dá sì dá ẹ jìbìtì nígbà ayé alájá àgbà ẹ̀ tó jìbìtì lẹ́yìn wọn. Ọlọ́run ma bá tọ́ yín sọ́nà sí. Bàbá wa àfáà wa gbà, bàbá wa àlùfáà ńlá, ọlọ́mọ́sàjárí yín pẹ́ o.
آمين يا رب العالمين.
Wọ́n máa kọ́ àwọn ọmọ kéékèèké mọ́ra táwọn ò fi mọ̀ ríra bí ipa nítumọ̀. Wọ́n bá ọmọ mi àfáà ìmọ̀ mọ̀lété sàràdájò ní mo ní bí inú ẹni tó bá yọ bí ti máa rí nù. Ọlọ́run jẹ́ lókà padà síbú. Mo fi tí náà kí ọ̀rẹ́ mi alkaulakhi. Ẹ̀yin yá wa ya albarka, wọ́n ti dáhùn àbẹ́ dáhùn ni. Ẹ ṣeun o. Ìjì ayé ti dààmú àwọn èèyàn débi tó ti lé wọn kó òun èyí tẹ́yìn ṣe. Àwọn èèyàn ti pọ̀ nísìnyí, wọ́n ti jákò lójú ọ̀nà tọ́lọ́hun. Nǹkan míì ni wọ́n ń lọ ṣe. Kọ́dà àwọn ọ̀wá wulẹ̀ tí ẹ̀jọ́ jẹ́ sí tìjú fún wọn mọ́, wọ́n tún máa wá lò jáàbù àti borí lọ́bẹ̀. Wọ́n wà lọ́lọ́hun kan náà làwọn jọ ń sìn. Ilẹ̀ ẹ̀fẹ̀ mọ́ yín ná. Àwọn tẹ́ ń lọ ń bá ń bẹ̀rù sáwọn ò ní ṣòro ni. Àbí wọ́n sọ fún ọpẹ́ ní tí ń bá ń tí ń ṣe Ìsìlámù kò ní ní ṣòro. Ìgbọ́ kí ló wí? Ẹni tó sì fi tùrà rẹ̀ òun rí orí tó dẹ́rù bá ní àbí? Gbogbo jàmáà lọ́kùnrin lóbìnrin ní tí ó lè wa kúrò lójú ọ̀nà àánú, ojú ọ̀nà oríire, ọlọ́mọdé àṣàgbákò rẹ̀.
آمين.
Mi bá jòkó sí kíkí odidi wákàtí kan wọ́n lọ mọ́ mi lọ́wọ́ wàrà ọ́fíìsà. Wọ́n ní ká sọ̀rọ̀ nípa madha ba'da Ramadan.
ماذا بعد رمضان.
Èmi wá lẹ àkọlé kan mọ́ létí ni. Ibi tí màá ti bẹ̀rẹ̀ náà ni pé fíkẹ́rà kan wá sí mi lérí lórúkọ pẹ́ yìí.
Àwọn tán bá ń bẹ lórí péjì mi ó rí tí mo sẹ́ndẹ̀. Sheikh Abubakar Eléwòrò Al-Adabi Al-Imam bẹ́ẹ̀ yẹn, wọ́n rí tán bá ti tẹ̀. Mo ní la tu'jibuk ibadatun fa'altaha bil-layl asa an yadhhaba biha riya'un nahar. Má jẹ́ ọjọ́ lójú ọmọ ìyá mi tó ń gbọ́ mi. Àwa máa ń yan náfìlà púpọ̀ lóru. Àwọn èsùn tílẹ̀ máa fi mọ́ ẹ̀ laysa til ibadatu kat-tawfiq. Bó ti sẹ́tọ̀ wọn tó ń tó lè gbọ́kànlé.
Allah akbar. Allah akbar.
A'udhu billahi minash shaitanir rajim. Rabbana taqabbal minna innaka antas sami'ul alim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Ibi tí wọ́n ti máa kọ́yàn kéwútà tí máa háyà Kùránì ká tó dìde láwàá yìí, àfi báwọn èèyàn ti wá dáwọ̀ nìkan dá. Rabbana taqabbal minna.
إنك أنت السميع العليم. إنك أنت السميع العليم.
Ìtumọ̀ rẹ̀ ní pé má jẹ́ ó jọ ẹ́ lójú, má sì àríkàndá kàndá àríkún kàndá lórí rẹ̀. Má tí o bá ní mo lè gbá, mo sì lè má gbà. Wọ́n ní kí ló dé? A ní gbogbo Ramadana tẹ kanlẹ̀ àtọ̀sán àtòru rẹ̀ yìí sí nǹkan míì. Kódà mo sọ fún ẹ lọ́fíìsì pé oṣù kan yìí ẹ fi fún mi líìfù. Àwọn àfijọ́ kọ̀ọ̀kan ké Kùránì kọ̀ọ̀kan. Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀ fáwọn kan bá ṣe pé Kùránì kan ọjọ́ kan tí Ramadan fi parí. Ah, ẹ̀yin tẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ máa kú oríire. Bó ti wá tó ní mọ́jọ ojú ìsìnlọ́hùn kan tó jí lóru láàrin wa àtọba tó ní ọ́, má rí bí nǹkan bàbàrà, torí pé ó ṣeé ṣe kó jí láàárọ̀ ibi tó àwọn ti gbé ọtí wà tẹ́lẹ̀ tí ń sọ̀rọ̀, ó pé àwọn èèfò rúsùn. Ọlọ́run ní sọ ti sọ bẹ́ẹ̀ náà, gbogbo tó ṣe lóru ti bàjẹ́ nù.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Ọlọ́mọ ṣe bẹ́ẹ̀ fún wa. Innaka anta sami'ul alim.
أنت السميع العليم.
Gbogbo aná làjọ ń panupọ̀ lásọ pé Rabbana taqabbal minna innaka anta sami'ul alim. Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
ربنا تقبل منا إنك أنت السميع العليم. إنك أنت السميع العليم.
Èyí wọn abala àkọ́kọ́ ń bẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé agbàwẹ̀ kìí ṣẹnìkan ló jòkó lóòrò yọlá kọjá máa gbàwẹ̀, ẹjá fi sínú oṣù kẹsàn, oṣù kẹsàn ta mùsùlùmí nù. Kìí pẹ́ nìkan lọ́sàdédé rò ó, bẹ́yàn rò alèmọ́tẹ̀lé. Àwẹ̀ tí ẹ lé púpọ̀ tí ẹ bá illa man yassarahu Allahu lahu. Ẹni Ọlọ́run ṣe àwẹ̀ rọrùn nípa ẹ wo oòrùn kan tó mú kí Ramadan tó bẹ̀rẹ̀, tí Ramadan wọlé kọ̀ wọlé tọ́lọ́ wá balance weather, torí pé Ọlọ́run ọ̀fẹ́ òun ló bẹ̀ wá, ọwọ́ afẹ́ kọ́rọ̀ wá lọ́rùn. Ẹ wo ìfẹ́ Ọlọ́run lára àwọn ẹ̀dá. Kìí ṣẹnìkan ló jòkó lórí rí.
Òfin látọ̀dọ̀ Ọlọ́run wà ní látòkè sánmọ̀.
La ilaha illallah.
Nínú oore tọ́lọ̀ ń ṣe fáwa mùsùlùmí nìyẹn, àwa là ń sin lọ́hùn.
Àwa ni dúpẹ́.
Àwa là ń sin lọ́hùn, torí pé Ọlọ́run fúnra rẹ̀ ọtẹ́ pléètì ẹ máa sìn mí, ọtẹ́ kalẹ̀ fún wa. Ó ní wa ma khalaqtul insa wal jinna, bí wa ma khalaqtul jinna wal insa illa liya'buduni.
والإنس إلا ليعبدوني وما خلقت الجن والإنس إلا ليعبدون.
Ọba bá ń bá débi ma uridu minhum min rizqin wa ma uridu an yut'imuni.
La ilaha illallah.
أريد منهم من رزق وما أريد أن يطعمون.
Ẹ̀ bá ń gbọ́nà tó fi jẹ̀mọ́.
Allahu Akbar.
Ọlọ́ni ìdá yín torí nǹkan kan kọjá kẹ́ lè sìn mí, àtàlìjẹ̀nú àtèèyàn. Ẹ máa wá gbọ́ ìrètí èkú lọ́dọ̀ yín.
وما خلقت الجن والإنس
Ẹ wá pé ẹ̀fọ́ Ọlọ́run lẹ́kùn ẹ̀bẹ̀ kò sí, Ọlọ́ni ìrètí ẹ̀ lọ́dọ̀ yín.
La ilaha illallah.
Ẹbẹ́ ẹran ẹbẹ́ ẹ má wulẹ̀ du ẹ sá bẹ́, Ọlọ́ni ìrètí ẹ̀ lọ́dọ̀ yín.
La ilaha illallah.
وما أريد أن يطعمون.
Ṣe bẹ́ẹ̀ ni ebi ń bá ń pa ní máa jẹun. Ọlọ́ni kí lẹ fẹ́ fún mi jẹ?
La ilaha illallah.
Kí lẹ fún mi mu? Kí lẹ fún mi wọ̀? Ntí ìrètí lọ́dọ̀ yín náà ní pé kẹ́ ẹ sìn mí. Ajẹ́pọ̀ Ọlọ́run gbé ká sìn òun yẹn, ó gbé kọ́ wa lọ́rùn ni.
Ìfẹ́ là ń sin Ọlọ́run ni.
Ọlọ́run má sì wá mọ́nú ẹni tí ó kọ ìntọ́lọ́run fẹ́ lọ́dọ̀ wa.
آمين.
Èyí tá a sì bá lọ́dọ̀ àgbàlagbà náà ní pé ẹni tí ò sin lọ́hun yóò ṣe ń tọ́ bá dá. Ẹni tí ò sin Ọlọ́run yóò ṣe ń tọ́lọ́run dá.
Yóò sì ń tọ́lá. Akbar.
Bọ́bá ṣe pé ń tọ́lọ́run dá lọ ń bá wọn ń pè lọ́lọ́run, ó yẹ kí wọ́n náà yára ńlá káyìí kò wò wò pé sẹ́lẹ̀ ìkọlifáì fẹ́ni tó lè jọ́ lọ́hùn.
La ilaha illallah.
Igi tó gbé kalẹ̀ tó ń sìn so qualify sẹ́ni tá a lè pè lọ́lọ́hun.
Igi tó dé là fi tẹ̀bà.
Ìgbọ́bọ̀ olórí.
Tó dé là fi tẹ̀bà.
Ayé ò ti jẹ̀bà púpọ̀ mọ́.
Olówó ní jẹ́nsì.
Olówó ní jàbí olówó ní olóhùn tó fà tí òjò kọ́mọ̀ náà nù.
Olówó ní jẹ́nsì. Olówó ní jẹ́nsì.
Ẹ̀ ń pé láyé jọ́hun, ayé jọ́hun fóònù land phone yẹn, ọ̀dọ̀ àwọn olówó nìkan láti máa rí, kò jọ pọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àgbà tí fóònù wa pọ̀, ọlápá àwọn olówó nìkan ní ń jẹ̀bà nísìnyí, òjá mọ̀ pé wọ́n ń jẹ́ mọ́.
Allah.
وما خلقت الجن والإنس إلا ليعبدون. وما خلقت الجن والإنس إلا ليعبدون.
Èyí tí wọ́n ń bà mí lẹ́rù, àwọn kan bẹ, wọ́n ń bẹ lórí ìmọ̀nà báyìí, wọ́n ń yá ìmọ̀nà ni dìgbà tọ́lọ́wọ́n fi padà sọ wọ́n nù. Ọlọ́mọ sì wá mọ́nu wọn. Àwọn kan bẹ, wọ́n yá ìsọnù ni dìgbà tọ́lọ́wọ́n padà fi wọ́n mọ̀nà. Ẹnìkankan ò lè wọ́n rẹ̀ǹtì ẹ̀ ṣeun, ẹnìkankan ò lè fọwọ́ sọ̀yà nǹkankan kọjá kásà máa bí Ọlọ́run pé kó dákun. Nǹkan kínkínní ní nǹkan kínkínní ní máa mú ẹni tí ó bá mọ̀nà mọ̀nà, ẹni tí ó bá sọnù náà, nǹkan kínkínní náà ni ó sọnù.
La ilaha illallah.
Tẹ́gbẹ́ ẹ máa kà kí n tó lọ torí ẹ̀ sọnù yìí ò tó sọnù. Bí kéèyàn nítorí pé òun wá ọmọ tóun ọ̀rọ̀ ọmọ lòun fi wá kó òun ìsìlámù lápèjúwe, á wàá sọ fún un pé ok, àwọn ẹbẹ̀ ń lọ́lọ́run kan lọ́tọ̀ yàtọ̀ sọ́lọ́run tó ń bẹ̀ yẹn àyín tí ó ṣe fún ọ.
Allahu Akbar.
Àbáwọn lọ́mọ lọ́tọ̀ tí wọ́n wà pé gba ọmọ rèé, ẹgbọ́n bá débẹ̀ tó bá bí ọmọ pọ́lọ́run ọdẹ ọlẹ́kẹ́nu.
La ilaha illallah.
Ọlọ́run o, àdúrà kan bẹ́ tí máa ṣe ń bẹnu kútùbà alukurani, mo wá bàbàrà rẹ̀ púpọ̀, mọ́ iye ó ní Allahumma ajirina min khizyi dunya wa adhabil akhirah.
La ilaha illallah.
Bọ́lọ̀ ń bá tẹ àfà tọ́lọ̀ ń bá dáṣọ yẹ̀yẹ́ fún yàn láyé, Ọlọ́run má dáṣọ yẹ̀yẹ́ fẹ́ nìkọ̀kẹ́ wa.
Àmín ya Allah.
Má sì já lọ jìyà lálùkìyàmọ̀. Kí ló wí àfà yìí?
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
Ẹ wo ọjọ́ tí Sayyiduna Umaru radiyallahu anhu tọ́lọ́wọ́n kádàrà àti gbà sílámù ẹjọ́ mọ̀nà. Ọmọ ìyá rẹ̀ gbà sílámù, àà wà ló so lónìí, ń jẹ́ orí náà ríra rẹ̀, àà yóò kú lónìí. Sayyidina Umaru bá múra kẹ́kẹ́kẹ́ ní bá ń lọ. Nígbà òṣè tán tí ó wọnú ilé ibi táàbùrò rẹ̀ wà, kéwú tí ń gbọ́nù o. Ọlọ́run ṣe pìrìdìtì. Súrà yìí ni wọ́n ń ké lọ́wọ́ tó wá kó sínú etí àfáà wa àgbà nì, àtórí àfáà wa àgbà láń sábẹ́ lọ́dọ̀ ti wá. Lẹ́yìn ànábì àwọn lọ́kàn, lẹ́yìn ànábì Muhammad àwọn sàábé lọ́kàn, lẹ́yìn wọn àwọn tó tẹ̀lé wọn, lẹ́yìn wọn wá kan díẹ̀ tọ́lọ́run bá nílò nínú díẹ̀ òun ni kọ́lọ́run ó sí wa mọ́.
طه ما
Èdè bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ẹgbọ́n ọ̀rọ̀ tó lè wọnú máikrófóònù látẹnu àfáà bàbá rẹ̀ wà. Ẹ̀rìkì ó lè wọnú máikrófóònù bá ẹgbẹ́ tí ó lè wọ bẹ̀ ni bí wọ́n ti wọ́n náà nǹkan tí kò ní. Wọ́n ní gbọ́ Ọlọ́run ṣe tán tí ó lo Sayyidina Umaru láti lè fọ̀nà mọ́ sínú Ìsìlámù. Gbígbà Kùránì rẹ̀ ń jẹ́ ó tètè yé torí pé èdè wọn ni.
Allah Akbar.
Fàrọ́ kọ̀kọ́ líbùhù ìntọ́gbọ́n náà nù lọ́kàn rẹ̀ bá rọ̀.
La ilaha illallah.
Ọlọ́run ní tọ́ha. Àwọn àfáà kan ní ẹmọ́ tu àdìtú Ọlọ́run ní.
Allah Akbar.
Àwọn kan là Nábì Muhammad ní ń jẹ́ bẹ́ẹ̀. Èyí yóò tí bá òjẹ́ fún un méjèèjì.
أنزلنا عليك القرآن
La ilaha illallah.
لتشقى.
Èmi mú tẹ́lẹ̀ kejì lọ́wọ́ báyìí ná láti lè lóyìn àyín. Ọlọ́run ní tọ́ha, mo pèrè ànábì tó ń jẹ́ tọ́ha.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
عليك القرآن لتشقى.
A ò sọ Àlùkùránì kalẹ̀ fẹ́ nítorí kó lè sórí ibú.
ما أنزلنا عليك القرآن لتشقى.
Akramakumullah. Déédéé ní Sayyidina Umaru gbọ́ náà nù ní fataghayyara haluhu.
La ilaha illallah.
Lẹ́ẹ̀kan náà lọ́lọ́run chẹ́ǹjì ìṣesí rẹ̀. Ń bọ̀ wá jà nítorí pé ọmọ ìyá rẹ̀ gbà ìsìlámù, ibi òun náà ti gba ìsìlámù nù ní wàá sáré gbọ́.
إلا تذكرة لمن يخشى.
Ọ̀rọ̀ náà kọjá lẹ́nu mi púpọ̀ nù tafsir Ramadan nù wá sí. Àfa akọ́ máa ń kéwù kò ní wọ ní àfi tọ́lọ́run bá nílò lóko.
La ilaha illallah.
Bá àfa akọ́ máa ń kéwù bá wọ ní Ọlọ́run ò nílò ní o. Kábẹ́ Ọlọ́run, kábẹ́ Ọlọ́run ìtí mú ní ṣiṣẹ́ tọ́lọ́run òfin ní wo bẹ̀ tí òfin ní gbà mọ́jà sàgbápẹ̀.
Àmín ya Allah.
Al-Qur'an òun náà ni Sayyidina Umaru gbọ́ pé ó lè Ọlọ́run ò torí kó lè sórí ibú, kò torí ẹ̀sọ́ Al-Qur'an kalẹ̀ fún ọ.
Allah.
Kẹ́yìn wá nítorí pé òun ṣàdúrà lòun fi do lórí ibú. Nítorí pé òun ṣàdúrà, ìyẹn ṣàdúrà ṣe rí ibú o. Ìṣòro tó wà ń bẹ̀ ní ẹ jẹ́ ń sáré já yín sí, ẹ jẹ́ ń sáré já yín sí. Àwọn èèyàn Yorùbá Nábì Muhammad
Sallallahu alaihi wasallam.
sẹ́ẹ̀rí tí kọ́kọ́rọ́ bá tóbi jẹnu lẹ̀kùn lọ kò ní sí.
La ilaha illallah.
Àwọn nǹkan wọn làwọn èèyàn ṣàkíyèsí. Ọ̀ ń ṣàdúrà, irú kí ló ń ṣe?
Allah Akbar.
Mélòó ló ń ṣe? Ńgbọ̀ wá ṣe tán sọ rántí pọ́ yẹ kó o ṣe sàárà, torí pé àdéhùn tọ́lọ̀ ń ṣe ni pé ò ní bẹ̀mí kí n má dọ̀ lóhùn. Ibo ló wá kó yìí òun sí ìgbà tí wọ́n bá lọ bẹ́jọ́ gbà? Ìwọ ni kò chẹ́kà rẹ̀. Bàbá rẹ̀ wà, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa.
عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى.
Àwọn tí wọ́n mú Al-Kùránì lọ́wọ́ ní nákàlí, mo lò ní nákàlí kó lè tètè yé. Tí n bá ní nákìlù ẹ̀ lọ́wọ́ pé lárúbá kí ni ìtumọ̀ náà, yóò tún máa wá dictionary káàlì. Àwọn ní nákàlí ní sí yóò tètè yé kálukú.
Àwọn tó wá gba di àtọ̀gẹ̀dẹ̀ lọ́wọ́ rẹ̀ tó ṣàlàyé.
Ẹ Yorùbá níbi jẹ̀mọ́.
Sallallahu alaihi wasallam.
Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin mi àtọ̀rẹ́ mi kẹjọ kan. Àwa débẹ̀ lọ́wọ́ ní à wàláhì òun ti dààmú púpọ̀, òun wá gàrí àdúrà kan ní wọ́n á ní àwọn wá tùràrí àdúrà kan. Mo ní kí ni kí ló kọ tùràrí náà? Bóyá ní náà ń gbọ́ mi bí n ṣe ń sọ̀rọ̀ yìí. Ó ní máa jáúsìlì hindi ni, máa jáúsìlì hindi. Kọ́dà òun ti lọ wá, òun ti lọ ọ̀dọ́ mọ́là tí ń ta tùràrí, ó sì ní kóun fọkàn balẹ̀, òun ò rí mu ní àá omi àgbọn ní jẹ́ bẹ́ẹ̀. Máa jáúsìlì àjáúsìlì hindi àgbọn nu, máa wù rẹ̀ omi rẹ̀ nu. Kò sí bọ́ọ̀tì lọ polówó àwọn tí wọ́n ń ta tùràrí, wọn ò lè rí i.
عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى.
Alukurani tọ́lọ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tọ́lọ̀ ń lọ́wọ́ ọ̀sọ́ kalẹ̀ torí ká lè ṣe rí ibú. Ìwọ ọmọ mùsùlùmí tó ń bẹ̀rẹ̀ nǹkan tọ́lọ̀ wọn ò tí ì ṣe, má rò pé nígbà tó bá tó lọ bòmí ni ó tó ṣe fún ọ.
Ẹ̀yà àbọ̀ náà kàlẹ́ dákọ̀
Kà mọ́rú àwọn èèyàn tó ń bá ṣe,
ní tẹ́fẹ́ wí bẹ̀.
mọ́rú àwọn èèyàn tó ń bá ṣe, mọ́rú àwọn èèyàn wo ló ń súnmọ́. Tó bá ń tẹ́ súnmọ́ àwọn tán pé àwọn ò ní dákẹ́ sọ ara ẹni fa ayé yóò ṣe dúró wo ọ dàbí à èsè tó ti yé. Bàbá tí ń súnmọ́rú àwọn yìí ń ọ dáa fún ọkọ̀ tètè máa sáré padà, torí wọ́n padà gbé ọ ságbó òbí kan, ó mi hẹ́lẹ́hẹ́lẹ́ náà bá múra hẹ́lẹ́hẹ́lẹ́ òun ni ó bá ìlànà kíámọ́.
La ilaha
Ṣe jẹ́jẹ́ o, tọmọgé wúlò, ṣe jẹ́jẹ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, gìràgìrà kọ́. Fájà mọ́kànlá lè sọ̀rọ̀ ẹ̀dọ́ lórí rẹ̀.
illallah.
Bẹ́ẹ̀ ni pẹ̀lú sàárà rẹ̀ tó gbópọn.
Ẹlòmí ò ṣe yàásín, ẹlòmí ò sì tó fẹ́ràn àtakò. Gbogbo ń tẹ̀ ń ṣe náà nù, ẹ̀yin tẹ́ ẹ̀yin àfáà yín mùsùlùmí tẹ̀ ń fi ń dayé láàmú. Ọ̀rọ̀ yín náà wọ́n padà tún wá ń fi ń ṣe ìbáwí fún yín.
Wọ́n lè ṣe bílálà fún yín.
Nígbà bá ní ẹlòmí ò ṣe yàásín méje, bọ́ bá padì ẹ sí yọ gbà. Ẹlòmíì bọ́ bá ṣe yàásín méje, àgbò lọ́lọ́run retí lọ́dọ̀ ẹ̀.
Allahu akbar.
Ẹlòmíì bá ṣe yàásín méje, odidi màálù lọ́lọ́run retí. Ọlọ́run retí màálù lọ́dọ̀ rẹ̀, wọ́n ń padì ẹ.
Wọ́n ń pàdé.
Àwọn kan wà ní àrámù ní ká pa sàárà sí. Níbo ló ti ké tiẹ̀?
Sí àdúrà.
طه
Níbo ló ti ké tiẹ̀?
ما
Fasọ́lì lírọ̀ bíkà wà ní hari àbí
أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى.
ogun aná la mọ́ ẹsẹ̀ súwà tó jìnnà. Fasọ́lì lírọ̀ bíkà, sàdúà
إنا أعطيناك الكوثر فصل لربك
ìfẹ́ kó gùn ni sàdúà bẹ Ọlọ́run ọba rẹ wà ní hari tọba wá bẹ̀ẹ́
إن شانئك هو الأبتر.
típa rẹ bá ka pàǹkẹ́ sí
هو الأبتر.
mọ́ ya lọ́bẹ̀ ń ní o. Àlùmọ̀ Ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
a máa wá sọ̀rọ̀ táwọn yọ padà máa bí fún alẹ́sẹ̀ ní lẹ́nu ní kúkú, àfi ká máa ṣàkíyèsí àwọn nǹkan tá a máa sọ,
La ilaha illallah.
Sọ
a máa kíyèsí àwọn ọ̀rọ̀ tó máa tẹnu wa jáde.
ọ̀dà bẹ́ẹ̀ púpọ̀.
Àlùmọ̀ Ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run wá ní mo wá ní àwọn tí wọ́n máa ń ṣe nákàlí Kùránì,
Àwọn àbúrò ní ẹ̀yìn àfáà.
àbí wọn náà bá jòkó tó máa ń ṣàdúrà kan tó kúnná sí i, ò ní tí ìrówó ọkàn yóò sì máa balẹ̀,
Masha bẹ́ẹ̀ ni wallahi.
Bẹ́ẹ̀ ni ó sì máa pè lójú oorun.
inú rẹ̀ ọmọ wa dùn.
Bẹ́ẹ̀ ni.
Èyí ò fẹ́ hàn pé Ọlọ́run fẹ́ ṣe é nù. Bẹ́ẹ̀ ni àwọn kọ́ Ọlọ́run kan bẹ tí yóò ṣe tí ọmọ ríra rẹ̀ lójú oorun, jọmọ tọ́lọ́run máa gbé tí àbáyé lójú oorun.
Ní yẹ ó ní yẹ. Bẹ́ẹ̀ ni
Bẹ́ẹ̀ ni
Bàbá yìí.
ní yẹ.
èèyàn máa àwọn ìsinmi kan bẹ bẹ́ẹ̀ bá ń tẹ̀ ń bá ń sin lọ́run lórí ẹ̀, ẹ̀yin náà máa rí i pé ẹ̀ dájà yín lékún wájú Ọlọ́run.
Wallahi azim.
Sáré gbọ́
Ẹni ó gbọ́ lọ́dún ọ̀pá ló bí aṣọ.
òrí bó ti dúdú ràṣìràṣì ní,
La ilaha illallah.
Ọmọ tí wọ̀ lómìnira.
òrí bó ti dúdú rákọ̀rákọ̀, ọdún rí ò ṣe é rí, ìmọ́lẹ̀ ló kù lára rẹ̀ hùn.
Ẹni tí ń bá Al-Kùránì bẹ lọ́hùn kan tí mẹ́lẹ̀ ó kú láàrin òsì.
Allahu Akbar.
Kọ́lá bọ̀ bá para ó sì máa dán lọ́tọ̀. Ẹja bá Al-Kùránì lọ sísinsin. Àmàdánà lọ. Nínú ẹkún tẹ̀mí máa ń sun ni. Aburú ni ká pé gbogbo tìláwà wa ní Ramadan la máa fi sí.
Ẹ̀dá wà lè kọ́ padà báyìí.
Ẹ̀sìn wádùn ládàtà náà bí ju èfún apé mbẹ́mbẹ́.
Sallallahu alayhi wa sallam.
Likulli harfin hasana.
قد فاز من جعل الكتاب قرينه ودليله أبدا إلى الأفضال.
Lè ní àràfí kan. Ọba kẹ́lù Kùránì àràfí ẹyọ kan. Wọ́n kọ dáadáa lẹ̀ fún ọ.
Allah.
Tẹ́bá ní hasana dáadáa, a kàn gbọ́ ní àmọ́ bó ti tó. Ọlọ́run tó dá wa nìkan ló mọ hasana bó ti tó. Torí pé tó bá ní mọ̀ bẹ́ẹ̀, ọdún rabbana atina fi dunya hasana. Ṣé oore ọ̀kan wà nù ni?
قد فاز من جعل الكتاب قرينه ودليله أبدا إلى الأفضال ودليله أبدا إلى الأفضال.
Hasana. Husna. La ilaha illallah. Man qara'a al-Qur'an falahu bi kulli harfin hasana.
Allah.
Wal hasanatu bi ashri amthaliha.
أمثالها. صلى الله عليه وسلم.
Kùránì ọmọ wa sáfù nǹkan bí ọmọ sáfù ẹni nǹkan méjì pọ̀lẹ́ kan náà. Àkọ́kọ́, iṣẹ́ ìbádà tó mọ̀ gbalada. Yóò tún mọ̀ wá sáfù ẹ láti sọ ń tọ́ fẹ́ fọ́lọ́nkọ́lọ́hún ṣe. Nǹkan tí èsì pé nìkan kan bẹ ní kọ̀rọ̀ bìkan típa rẹ̀ ká. Ẹ dákun, tọ́lọ́hún bá lóhùn ò lè, tọ́lọ́hún lóhùn ò ṣe.
Allah.
Ta ló fẹ́ ṣe?
Kò sóńtọ̀ láyé.
Ọlọ́run ní mi ò ṣe.
Ọlọ́run ò dáńtọ̀.
Ọwọ́ rò pé bùkà ń bẹ tó lè gbà. Ẹ̀yà tó bá ti wá gbọ́ àlùmọ̀kọ́rọ́ yóò wá ṣe. Dóòdó sáré gbọ́. Ṣètánì náà ní tiẹ̀.
Ó ní o.
Ṣètánì náà ní tiẹ̀.
Ẹ̀wà rẹ̀ láàrin.
Òun lọ́fà ní máa sábà sọ fídíò Ọlọ́run nísìn àwọn èèyàn tó nǹkan bẹ̀ mọ́.
Àwọn adé mẹ́ta la kún bẹ̀.
Wọ́n ń wẹ́là wá tá ń bẹ́ ń bẹ̀, Ọlọ́run mọ́ yọ wá kò ń bẹ̀.
آمين.
Àwọn mẹ́ta la kún bẹ̀.
Mo ń sọ èmi pẹ̀lú àwọn ọmọ mi ń sọ̀rọ̀ ń jọ ní mo ní mo dúpẹ́ fọlọ́run.
Òun náà dúpẹ́.
Ọlọ́run ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí fi ṣe fàárí.
Nínú àbíyẹn Àbí dúpẹ́ ní.
Ìfi ṣe fàárí. Torí pé bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ mí ń gbà mí tó bá fi ṣe fàárí Ọlọ́run máa fi dẹ̀yàn wò.
Ọlọ́mọ yẹn kẹ̀.
Mo ní ìdílé aláwo orí láti jọ́ tí ń bẹ láyé mi.
Ọlọ́wà ní dúpẹ́ o.
Ẹ̀sìn ní débẹ̀ láyé lẹ́yìn pẹ̀lú ògùn Ọlọ́run.
Àbí tẹ́ bá lọ sí wá sí ìjọ ló kù.
Ẹ wá sáré gbọ́. Gbogbo ẹ̀yin àfáà, gbogbo ẹ̀yin mùsùlùmí, tẹ́ lọ ta Alukurani fáwọn tí ọ̀sọ́lọ̀ lọ́dọ̀ wọn.
Náà.
La ilaha illallah.
A wà bí pé kí lẹ́ fi rà padà.
Kí nìkan?
Ọ̀rẹ́ mi yìí ni wọ́n sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí.
Ìbọn tọ́lọ̀ fún
Allahu Akbar.
Wọ́n ní ó dàbí kọ̀lọ̀kọ̀lọ̀ ni.
kí nìkan náà?
Kí ni
Ń wo adìẹ àkùkọ tó lóge lérí.
Ókè.
Ń wá ń wo gerí rẹ̀ ń bí pé iná rèé ìgbọ́dọ̀ súnmọ́. Iná rèé ìtọ́bẹ̀ kí n débẹ̀. Iná rèé ìgbọ́dọ̀ fara kan. Títí tádìẹ àkùkọ fi wá sọ fún pé kèé ṣe náà. Ṣe bí ìwé kan tó yọ lérí mi ni.
ẹ̀jẹ̀
Kọ̀lọ̀kọ̀lọ̀ náà wá débẹ̀ lọ́wọ́ fọ́kàn ní báyìí ló tiẹ̀ tutù tó.
ẹwà ní
Ìjọ náà ló ti sọ ọ́ di ohun àmúṣeré, ọ̀sọ́ adìẹ àkùkọ di ohun àmúṣeré. Àwọn àgbàlagbà lánàá tí wọ́n tẹ Ìsìlámù.
يا
Ń bọ̀, ń bọ̀ àbá, ń bọ̀. Ìwọ ni wọ́n wò pé kí ló ṣẹ́kù ní Alukurani. Àfi tí ìbá sọ Ọlọ́run lọ́sọ Alukurani kalẹ̀ lókù.
فلما السماء تبدلت أرضا وصار النجوم على تشتهى.
Gbogbo ní tí ń bẹ́ẹ̀ náà Alukurani kìkìdá àṣírí kìkìdá okọ̀ Ọlọ́run kìkìdá nákàlí.
يا ويلنا
Ọlọ́ta ológun ọ̀tá. Ibo ló ti sàbàrà dé?
ààrẹ òṣìṣẹ́ ní ìtọ̀dáàrí ó lè jòkó lórí odó.
Tawba.
Ibo ló ti sàlámtà kéfà tàbájà dé? Ọ̀tá òjò gbádùn ọ̀wá lè mú àsìmínà lọ́wọ́ ní mọ̀lú àkíkọ̀ fi àfà. Nígbà tí èsè pé òkúkú ní káyẹ nìkan bàjẹ́ àmẹ́ni ọba ronú kí tí ó bàjẹ́ kí tí ó bàjẹ́ kẹlẹ̀.
يا ويلنا فلما السماء تبدلت أرضا وصارت نجومها لا تشتهى.
Wàyí Idh yamkuru bika alladhina kafaru liyuthbituka aw yaqtuluka aw yukhrijuka wa yamkuruna wa yamkuru Allah. Ọ̀lẹ ni ọ́, ọ̀lẹ ni ẹ́. Àwa mùsùlùmí ọ̀lẹ ní dàmú wá. Ọlọ́ni ma anzalina alayka al-Qur'ana litashqa. Ìsọ al-Qur'an fẹ́ nẹ́bì torí kó lè sórí ibú. Bẹ́ẹ̀ náà ni ó jẹ́ lọ́dọ̀ àwọn tá a jálù mọ́ nẹ́bì náà.
الله أكبر. يا ويلنا فلم السماء تبدلت.
Bisimilahi Rahman rahim. Wàláyé ògùnfẹ́ tó lágbàá ni. Bisimilahi Rahman rahim.
قرآننا كنز لنا لا ينفد.
Ẹ̀yọ́nú tó tóbi ni.
آيات
Bisimilahi Rahman rahim.
قلوبنا لا تشترى.
Ẹjá padà sílé. Àwọn èèyàn wá láti gbogbo ọ̀nà ìlú bí tẹ́ mọ̀ náà, wọ́n a máa wá lọrin wá ní Ìlọrin là ń bọ̀ wá. Èyí ni wọ́n sàkáǹtì náà o. Náà jẹ́ yan, jẹ́ yan àní ọgbọ́ jẹ́ yan. Torí àwọn èèyàn kan rò pé ká lo ewé efinrin, ká lo ewé ewúro, báyàgbà tá a ti ń ṣe Ìsìláàmù èèwọ̀ ní fún àkèéṣe wo. Al-awraqu lillah, Ọlọ́run ló léwé. Wà nahnu fi ardillah, ilẹ̀ Ọlọ́run ní gbogbo àjọ wà. Èyí táwò ní bá yín ṣe, àwọn òun ní àtàchì ìjẹ́ Ọlọ́run mọ́ kankan nu gbogbo ń tẹ̀sọ̀ yìí.
Allahu Akbar.
Mo gbọ́ wá sí àfáwà àgbà kan jọ ní àfáwà Al-Abtawi radiyallahu anhu. Mo sì, èmi sì mú, mo sì rí lódìdí ọ̀rọ̀. Èmi ò sínú ẹni tó tako ọ̀fọ̀. Mo lè má máa pa. Torí àdìsá Nábì sàṣà tó ní la ba'sa bi ruqakum ma lam yakun fihi shirkan billah.
Allahu Akbar.
Ọ̀sá burú ń bí kẹ́ pọ̀fọ̀ tí ọba ti sí ẹbọ ń bẹ̀, òun lèmi dì mú. Tó ti yé, kíní kẹrí di ìjòkó kẹrí tẹ́lẹ̀ náà. Àmọ́ ń jọ́tọ̀ máa ń pè ẹ̀yin ìyá rẹ̀, ẹ̀yin ní kẹ́ wá sí ọ̀nà fún ọ, àwọn ti sàgbá kan o. Ìwọ tó ń ké iyyaka na'budu wa iyyaka nasta'in lórí irun, tó ń pè àwọn ìyá rẹ̀ kọ́, àwọn ìyá òun ṣe, àbí ṣe lágbàjọ lọ́rọ̀ yìí. Kò sẹ́ni tó lágbàá tó ẹni.
تبدلت أرضا وصارت نجومها لا تشتهى.
Àlùmọ̀ Nábì Muhammad nínú tó pa wá kú táyé wá fi rí báyìí, ìgbàgbọ́ wa pẹ̀lú Ọlọ́run ò sí mọ́. Àfáà òun lọ wọ ẹgbẹ́ awo, yóò padà wú ẹ mọ́lẹ̀.
Mashallah, ṣe á ní jẹ̀mọ́.
Kò nídìí àmì, kò nídìí àmì. Ọlọ́ wọ ẹgbẹ́ awo, ọlọ́ sẹ́mulẹ̀. Ẹ̀yin rírí wọ̀nyí, ẹ wá jẹ́ nìkan ọmọ sẹ́nu yọ́dọ̀yọ́dọ́ sí Islam. Kí ló ń dààmú yín, kí lẹ̀ ń wá kí? Àwọn wọ̀nyí wọ́n máa sáré pé à ń lọ Ìlọrin. Ẹrú kan, ẹrú kan ni wọ́n lọ sọ fọ́mọ rẹ̀ níjọ́ tí ń bọ̀ wá lọrin. Wọ́n ló ní bàjẹ́ bá takù rẹ̀, mo kó ti kó tẹ̀sán ni o. Bàjẹ́ bá takù rẹ̀, takù rẹ̀, mo ní tíbi gbọ́lẹ̀. Bóso bá takù rẹ̀, takù rẹ̀, mo ní tíbi gbọ́lẹ̀. Ẹni wọ́n ní sọ ò, ní sọ bẹ́ẹ̀ fọmọ rẹ̀. Ó ní àmọ́ má dé tọ́ àwọn àfáà ìní tíbi gbọ́lẹ̀ lọ́dọ̀ wọn o. Wallahi làásì mi tí wọ́n pè ní ìjà àfáà bó sì ti rí náà nìyẹn. Àwọn gan bẹ̀rù yín, ṣùgbọ́n jọ́bà yẹn ò ti bẹ̀rù Ọlọ́run mọ́, ní ìbẹ̀rù wọn ti jákò lẹ́mìí, ní ìbẹ̀rù yín ti jákò lẹ́mìí wọn.
Fún wọn ló jẹ nínú àwo.
Wọ́n wá sọ fún yín pé kẹjá àwọn máa lọ pàdé níbì kan, kẹ máa lọ bá wọn ṣe ọdún rẹ́gbẹ̀, ẹ̀yin náà sì ń lọ. Ha! Ẹ jẹ́ gbogbo ọlọ́run onújọ́ tá pàdé Ọlọ́run pa.
يا ويلنا فلم السماء تبدلت أرضا وصار نجومها لا تشتهى. قرآننا كنز لنا لا ينفد. آياته بنقودنا لا تشتري.
Bàbá wa alájà àgbà níjókòó yìí.
أدام الله حياته وأهلك
Kí ń bú ẹnìkan, wọn sì bú ẹ̀sìn kan, torí pé Ọlọ́run ló ní ìmọ̀ náà. Ẹnu bàbá alájà àgbà mo ti gbọ́ níjọ́ tí wọ́n ń tú AlhamduliLlahi alladhi hadana li hadha.
وما كنا لنهتدي
Mo gbọ́ lẹ́nu wọn direct, live and direct.
أن هدانا الله.
Bàbá ní adúpẹ́ fún Ọlọ́run tó tọ́ wa sọ́nà. Bàbá ní tó bá ní ká máa gbégi dáná, ní tá a máa ṣe náà nìyẹn. Tó bá ṣe pé nǹkan mìíràn náà lọ́ba làbá wọ́n sọ yẹ́nà lahumu shaytanu a'malahum. Ṣètánì ó di ẹsẹ̀ ẹ mọ̀ wá wo bí bàbàrà. Ẹ̀yin àfà, ẹ̀yin mùsùlùmí, ẹ̀já lọ fúnra. Ìjẹ́lédè Yorùbá ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀, ẹ̀mẹ́ta pọ̀ mọ́ra wọn. Ẹnìkan wá ní kí ló sà mùsùlùmí tá ń ṣẹ̀sìn àjòjì? Ẹ̀sìn àjòjì ní tòótọ́, ṣebí lárúbáwá lọ́lọ́run fi rán lọ́rán sí wa, àbí? Ó ní kí ló tà ń ṣe ẹ̀sìn ẹ̀dàkọ̀ jòkó, èmi fẹ́ dúró ní ẹ̀dàkùn ẹ jòkó yín. Ọlọ́run kúkú mẹ́nu ọ̀nà rẹ bẹ́yà lóòótọ́ ni bẹ́yà ọlọ́run pa. Ẹ̀yìn bá rẹ̀ Muhammad jama, bàbá ẹwà Islam, mo ti fi kó kọ wọn lónìí. Dáàdì mi ni wọ́n ń jẹ́ Alhaji Garu. Mo ní mo yá ń Garu dáàdì mi, mo fún wọn gan wọn fi kún lóko wọn. Àfa àwọn àgbà ẹwà Islam apá náà kásẹ̀ jí Garu Alhaji àgbà. Ẹ Yorùbá Ànábì Muhammad, wọ́n bá tiẹ̀ fẹ́ kọ gàrú tẹ́lẹ̀ ńgbà mo ti fàlájà àgbà kún wọn ní kàn mọ́ pílẹ̀ owó àbá yìí.
ويلنا فلما السماء تبدلت أرضا وصار نجومها لا تشتهى.
Ó ní ẹ̀sìn àjòjì làwọn mùsùlùmí àwa Yorùbá ń sìn. Mo wá béèrè àwọn béèrè mẹ́ta kan tí ìrẹni dá mi lóhùn. Mo ní kí lẹ́sìn Yorùbá? Òjíṣẹ́ wo lọ́lọ́run rán sí Yorùbá? Tírà wo ló mú wá? Bá a bá ní èdè, torí pé ànábì tọ́lọ́run rán sí wa Lárúbáwá ni, kìí ṣe Yorùbá, àbí? Ọlọ́run sì ní wa ma arsalna min rasulin illa bilisani qaumihi. Ibi tí kò tí ń dàrú nù. Gbogbo òjíṣẹ́ tá a bá rán, ahọ́n àwọn ìjọ ẹ̀ náà láàfin rán. Lárúbáwá tọ́lọ́run rán sí wa, ahọ́n Lárúbáwá náà lọ́lọ́run ló fi rán, àbí? Àmọ́ iṣẹ́ tiẹ̀ kìí ṣe iṣẹ́ ilẹ̀ Lárúbáwá nìkan. Gbogbo ànábì tán ti ṣáájú rẹ̀, Ọlọ́run rán wọn sáwọn ìjọ wọn, Ọlọ́run rán sáwọn èèyàn wọn, ó wá ṣe tiẹ̀ ní àgbáyé. Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀ ni ẹ́, òbẹ̀rẹ̀ pé ta ni ọwá ní inú agbọ̀rọ̀ pọ́n èdè wálé ká gbé lárugẹ. Ọlọ́run tóbi, ọpẹ́ ní fọlọ́run ọba gbogbo àgbáyé. Ọ̀dẹ̀ ni ẹ́. Ó gbà pépé ní ọ̀rọ̀ Yorùbá náà wọ́n ní ẹja ṣe bí wọ́n ti ṣe. Ó gbàgbé ni.
La ilaha illallah.
Ọ̀dà tó ọba sọ pé àgbà ẹ̀sìn àjòjì, tọ́ á bìlífù pé wọ́n ìta ṣe gbà á mọ́ rí, táàsì tí ìrìn ta fẹ́ gbèsè lé lọ́dọ̀ tí a wàá sọ fún ọ pé Ọlọ́run ti fàlùbáríkà séde Yorùbá náà. Àwọn òyìnbó tí wọ́n ń kọ́ Yorùbá, wọ́n ń kọ́ fa wọn. Bẹ́ẹ̀ wá dèlù wọn tán bá fẹ́ kí ifá tí wọ́n kọ́ ńlẹ̀ Yorùbá, àgbọ́ pé ìbò ni wọ́n fi ń kì. Yorùbá tí wọ́n fi gbà á lọ́dọ̀ tí náà làwọn náà ń lọ fi kì í. Ajẹ́pẹ́tọ̀ ọba sọ bẹ́ẹ̀, á sọ fún ọ pé kìí ṣe nǹkan kan lọ ń takò, ọ̀ ń takò ẹ̀sìn ni, ọ̀ ń takò ànábì nù.
يا ويلنا.
Níparí torí àkókò.
فلما السماء تبدلت
Àwọn mùsùlùmí, ẹja fura, ẹja fura.
نجومها لا تشتهى.
Ẹ̀yin àwọn ẹ̀yà àlùbáríkà nínà. À ń ṣe wàhálà lórí àwọn ọmọ wa. Wọ́n pàdé àwọn ọmọ méjì kan lánàá, mo sọ̀rọ̀ fún tọmọ kéwùlò lónìí. Ọ̀kan lòun wà ní Minna tóun ti ń skul, ọ̀kan lòun wà ní Sókótó kọ́ ló pè ní mọ́ obìn. Wọ́n á wò pé Ọlọ́run òbí tọrọjú fi ọmọ lẹ̀. Ní tí mo fẹ́ lò ní pé ẹja máa fọlọ́run kọ́ àwọn ọmọ wa, káwọn ọmọ wa má padà di ọmọ ọlọ́mọ, ká má bàa padà di ìdàkúdà, ká má bàa padà di olórí ibú, kí wàhálà tá a ṣe má padà wá dánù. Mọ́lá Amadu tààzọ́mọ̀ Ibi tí ti sọ̀kalẹ̀.
من أهل الكتاب ولم يكن صحيفا الذي يقرأ الناس في النادي.
Ọkọ̀ àti ọtọ́ wọn lọ sí inú school no cell.
تعظم من أهل الكتاب ولم يكن صحيفا الذي يقرأ الناس في النادي.
Ọlọ́run mú jọ tiẹ̀ wá. Ọ̀rọ̀ títọ́ ọmọ kéwù ló ń bá mi sọ. Àsìkò yìí kọ́, Ọlọ́run mú jọ tiẹ̀ wá.
الناس في النادي.
Èmi ń bẹ ní ẹni tó support early marriage. Èyí ń ọ̀rọ̀ gbà mí nù.
تعظم
Ẹ dákun, mo fẹ́ sáré já gbogbo àwọn mùsùlùmí sí i.
من أهل الكتاب ولم يكن.
Alukurani ti ń bẹ lọ́wọ́ èmi àti ẹ, ibi tá a ti ní sọ̀rọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ yẹn kà sí bí wọ́n kà sí ordinary thing.
Ìwé lásán.
Alukurani ti ń bẹ lọ́wọ́ wa, ti ń bẹ nílé kálukú wa, ọ̀rọ̀ Ọlọ́run ni o.
تعظم
Ọ̀rọ̀ tèmi àti tiẹ̀ kọ́ o, kọ́dà kìí sọ̀rọ̀ ànábì Muhammad.
من أهل الكتاب ولم يكن صحيفا الذي
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
يقرأ الناس في النادي.
Àwọn èèyàn wá rí ibi pé lọ́dọ̀ àwọn ẹlòmíì, ọjọ́ bíi magazine lọ́dọ̀ wọn, ọjọ́ bíi novel lọ́dọ̀ wọn.
لم يكن صحيفا الذي يقرأ الناس في النادي.
Onígbá ni ó sì pé gbá rẹ̀ ń pàtàkì.
Bá pé.
Ẹ má jẹ́ ayẹyẹ tí ń bẹ lọ́wọ́ wa.
ولم يكن صحيفا الذي يقرأ الناس في النادي.
Ta'azzama min ayé wa mu'jizatul ula.
تعظم من آل ومعجزة الله كتاب من الله إلى خير رسله.
Ta'azzama min ayé.
تعظم من آل.
Àwọn àrísẹ̀mọ̀ tó sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ̀ fi ránṣẹ́ sáyé pọ̀.
Ọ̀pọ̀.
Gbogbo bá àrísẹ̀mọ̀ náà ti wá tóbi tó, Alukurani làkọ́kọ́.
تعظم
Alukurani lọ̀gá.
ومعجزة الله.
Àrísẹ̀mọ̀ tó ga débi tá a ní ta lè fi ṣe déédéẹ̀.
معجزة الله كتاب.
Ń bọ̀ àfà yìí, gbógun bá pọ̀ tán yányán tó ń wò pé bò mo fẹ́ gbé gbà, kó àwọn ẹgbẹ́ rẹ jọ, ó ní wọ́n bọ̀ sasuwatul káfí 111.
الله.
Kó wọn jọ.
تعظم من آل
Sasuwatul káfí 111, wọ́n sọ fọlọ́n pé Ọlọ́run, èyí ò yé mi mọ́, yọ mí kò sànù mi. Àwa apẹ̀rẹ̀ sí Ọlọ́run ó ṣe é.
كتاب من الله إلى خير رسله. كتاب من الله إلى خير رسله.
Tíra tọ́lọ́run fi ránṣẹ́ sànẹ́bí Muhammad.
كتاب من الله
Ẹ̀yin yàrá ẹ̀dàkùn, ẹ̀yin lẹ́lọ́ tí mo fẹ́ sọ yìí.
إلى خير رسله.
Tá a bá bímọ tán, ẹ wàá bá Al-Kùránì rọmọ nígbà rí àbí nígbẹ̀rí, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
كتاب من الله إلى خير رسله.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ìyá tó bí ọmọ ò tí ì mọ́ bí làlúrí kó gbé ọmọ tó bá ṣèṣì fọwọ́ ká Al-Kùránì ẹ̀gbínú.
الله.
Al-Kùránì tóbi, ẹjá wọn lọ bàbàrà ń tọ́lọ̀ ń bàbàrà.
تعظم من آل من الله إلى خير رسله.
Bàbá wa ń bẹ Al-Kùránì béèrè nǹkan kan tọ́lọ̀ wọn bá ti ṣe, yọmọ bẹ́lẹ́mì rẹ pé kò ṣe tán ni o. Àmọ́ kó ipa rẹ̀ ọ̀kẹ́ yìí kì í sọ Ọlọ́run.
Allahu Akbar.
Bí ipa rẹ̀ ọba ní kàǹkankan, ó rí bí omi tó ti dé mi àti ẹni.
La ilaha illallah.
Ó rí bá ti wáyé ni, òòrùn náà tá a fi gbà wáyé ni. Báwo bí tí mójútó gbèsè ayé wa.
تعظم من آل ومعجزة الله كتاب من الله إلى خير رسله.
Ẹ dákun.
تعظم.
Gbogbo àtàjẹ́ mùsùlùmí, gbogbo bí tá a bá dé, ẹjá máa fakọyọ ẹ̀sìn wa.
Kájọ yóò mọ̀ fún mùsùlùmí ni wá.
Ẹ dákun.
تعظم.
Ọdún tí mo sáàfù ń dẹ̀ndẹ̀ lẹ́yìn àyín 2005, 2006, sorry, stroke 2007, Ọdún tá a parí ní camp, tá a lọ gba certificate wa ní secretariat, mo sì rí Christian tó ń preach Christianity sí mi. Jẹ́ kí n gba Jésù sínú ayé mi.
Wọ́n burú tí ò dáa. Wọ́n tún kọlẹ̀kùn wọ́n bá yín nílé.
Mo wá sọ fún un pé àwọn tí wọ́n bí mi ìyàrí, ó ní Pásítọ̀ Tìjání ń bẹ l'Ábújá, kò nídìí kí n change ọkọ̀ mi.
La ilaha illallah. Alágbàkó.
Ṣe é mọ̀ pé tó bá ṣe pé ni tí ò tẹ́sìn ò yé, torí bẹ́nu àfáà náà tí nǹkan ò yé, ó kéwú ọ̀tọ̀ ní kéwú, kéwú dádúró tiẹ̀, eléyìí ibú náà lè mọ kéwú.
Allah akbar.
Àṣẹ bí àwọn lárúbáwá tà ń sọ yìí náà ṣe fẹ́ ń tẹ̀sẹ̀ mùsùlùmí mẹ́nu wọn, èdè ni.
Ibà àwọn Christian kọ́ Arabic language.
Àkọ́kọ́ pòfẹ́sọ̀ nílẹ̀ Yorùbá níbi lárúbáwá, Kírísítẹ̀nì ni Isaac Ogunbiyi.
Bẹ́ẹ̀ni. Christian ni Ògún. Bẹ́ẹ̀ni, Ògún bíi.
Gbogbo kálukú náà, ẹ dákun, ẹ ṣàkíyèsí ara yín. Ẹ̀yin àfáà tẹ́ ń sìn ṣe wá sí, ẹ bá ka kíní kan nu tíra, ẹ máa jọ, ẹ jọ, ẹ má bínú, ẹ dákun. Inú ilé kéwú la wà, ẹ máa jọ. Ẹsẹ̀ pé gbogbo nǹkan ọba kan náà lọ́wọ́ àkà sí pé nǹkan gidi ní kéèyàn pàdé pé wọ́n ní sàbí ọ̀wọ́ náà, ó yẹ kéèyàn máa sunkún láti inú wá ni. Kò wá tó téèyàn wà pé ààyè àrùn kò gbọ́dọ̀ dùn mọ́yàn. Bí kó ṣe pé kan náà àwọn àfáà wa tá a mọ̀ láàfáà gbà kí wọ́n sọ ìdá kan nípa àwọn, kí ni wọ́n máa wá dùn èèyàn fẹ́ yẹ lérí bú nìyẹn. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní kọ̀pẹ́ yìí, àfáà kan bẹ tó ń pè ní Dr. Osama Asayid Al-Azhari, ara àwọn àfáà àgbà ní mọ́sáàrí ni wọ́n á fọ́lọ̀ ẹ̀. Ọ wá post kìíní kan jò ní máa comment síbẹ̀, ẹnìkan á ju fídíò kan sábẹ́ rẹ̀.
Kíkẹ́ ẹ̀yẹ́ wò pẹ̀lú comment yìí o.
Kò wá sí fídíò ẹni tí ń bẹ́ ń bí ọ̀tá.
Kò sí wọn.
Ẹni tó sì sọ̀rọ̀ lárúbáwá lòun náà.
Àwa ni.
Àbá àwẹ̀wà Islam, tẹ bá gbọ́ àwọn kìtẹ́ fi ń kì Sayyidina Umaru kọ́ dá.
Yóò sunkún láti jẹun lọ.
Lẹ́nu rẹ̀ ni èmi ò fẹ́ kí n tún wí pẹ̀lú.
Ẹ má wù, ẹ má wù. Àwọn yóò
Sẹ́nu àwọn èyí lè yọ àmú lọ́lọ́ àpé ọgbẹ́ kéwú tuntun kẹ́dẹ́. Ẹ má jẹ́ kéwú sẹ̀tánì ọ̀pọ̀ nù ké, ẹ má jẹ́ kéwú sẹ̀tánì ọ̀wà nù kéwú wa. Èyí tá a bá wá kẹ̀já máa jọ̀ ọ́ ká tó gbé jáde sáyé, ẹ̀já jọ̀ ọ́. Àdúrà méjì mo fẹ́ ṣe fún wa, ó dàdúrà nù.
Kọ́dà bẹ́ẹ̀, kọ́dà bẹ́ẹ̀.
Alọ́dún bàbá alájà àgbà ń bọ̀ ọ̀ sáfì mi lẹ̀ báwọn.
Eléyìí ò gùn débẹ̀, wireless wọn ni eléyìí ò gùn débẹ̀.
Ó ti tẹ́wọ́.
Àdìtẹ̀ ẹni bá rántí.
Mo ka àdúrà méjì kan. Ọwọ́ dùn mọ́ mi kí ìjókòó yòó nípa kó àfà ká jàǹfààní ẹ̀.
Àdúrà náà.
Èmi sì máa gbowó àdúrà ń tèmi.
Ẹ̀yin ọ̀tá kó sàárà.
Máa gbowó àdúrà. Ọlọ́run sì ti ṣe cashless ti lọ.
Dàpọ̀ ní bẹ́ẹ̀ fowó ṣe.
Bí àṣà àfà wa apá náà, wọ́n ní Ọlọ́run lọ mọ̀rú kálíwà tí 1,000 àti 500 tá ná tẹ́lẹ̀ wọ̀. Ọlọ́run ní ẹ padà lọ́yẹ́. La ilaha illallah.
عبد ضعيف ربنا رب غليظا.
Èyí ṣàdúrà náà wọ́n àtajà ní ká tó gbowó.
إنني عبد شكور.
Kọ̀ wá ní dùn mọ́ mi kẹ́ni kọ́kọ́ wáyé kọ́ mọ̀ sanwó ẹ̀ àfi tó ọ̀bá ní.
إلا أنت ربي.
Sayyiduna Usman, níjọ́ tí wàhálà pọ̀
Ọ̀pọ̀.
táwọn èèyàn fẹ́ pa.
Wàhálà ọ̀tá náà ni. Ọ̀tá ni.
Ọkùnrin kan nínú àwọn tábìyìn, ó lọ ń kọjá lára arákùnrin kan, maqtu'ul yadayn,
Yéè. Yéè. Kí ló ṣe?
mukibban ala wajhihi.
Èyí ṣe òun nìkan tán.
Kò lọ́wọ́, kò lẹ́sẹ̀, ó tún fọ́ lójú.
La ilaha illallah. Yéè.
Àyà ni wọ́n fi ń wọ́ ní fi rìn.
Ń bẹ lásìkò tí wà nínú.
Ìwọ́n ń pariwo, ẹ dákun, ìwọ́n ń pariwo anar.
Àwọn agbára tí wọ́n láàrùn mẹ́ta lá.
Ń pariwo anar, anar, iná, iná. Tábìyìn wa ní òun wá wò pé iná bò ó.
Iná bò láyé.
Èyí múri iná bò ó.
Iná bò.
Ó wá súnmọ́
Ìmọ̀.
ìbejì àlùbáríkà, ó wá súnmọ́.
Náà.
Ó wá ní kí ló dé tó ń pariwo iná? Ó tún ní iná, iná. À, kí ló dé?
Wọ́n sì jóná látàyé
Ó ní bẹ́ẹ̀ ni, Ó ní njọ́ tí wọ́n fẹ́ pa Sayyidina Usman, tí wọ́n gbèrò àti pa Sayyidina Usman, òun wà ní ẹni tó wọlé ńjọ́ náà tó fẹ́ pa.
Tó fẹ́ pa Allahu Akbar.
Ìyàwó Sayyidina Usman wá dá gàgà lé òun kó mọ́ fi ríbi kọjá. Òun wá fìbínú fọ́ ní etí.
Ọwọ́ rẹ̀ hàn ní.
Ó ní látọ̀mọ̀ tá ń ṣẹ̀dí ìdá.
La ilaha illallah.
Òun gbà létí tẹ́tí yẹn máa fi di. Wọ́n gbá létí, etí ó di. Ọlọ́mọdé wọn sàgbákò ní ọwà o.
Láì lò ká. Láì lò ká fún wọn.
Sayyidina Usman wá ní lágbájá, alatamta zawjati, ó sì gbáyàwó mi létí.
La ilaha illallah. Kí ló ṣe?
Ọ ní yaqta'u Allahu aynik, àbí yadayk, yaqta'u Allahu yadayk
Allah. Lóò gbà.
wa yaqta'u saqayk.
Ọlọ́run kò sílẹ̀ fáwọn ọ̀tá tiwa náà. Ìdákọ̀ sí àmì dáadáa jẹ̀ náà.
Wa ya'ma aynik wa yudkhiluka an-nar.
Ó ti padà wá kọ̀ báyìí. La ilaha illallah.
Ọwọ́ ní kílẹ̀ tó ń fi pariwo náà? Ó ní gbogbo mẹ́tẹ̀ẹ̀ta òun ló ti ṣẹ̀.
Ìṣẹ̀lẹ̀.
Òun gé lọ́wọ́ méjèèjì, òun gé lẹ́sẹ̀, òun fọ́ lójú. Ajẹ́ pé àdúrà tí sẹ́yìn náà mọ́ ìtọ́ fún ìjọ sí ọ̀sẹ̀ lérí òun iná lòun ọwọ́ tó ń bá kú.
Àfáà ń sẹ́nu ọ̀padà sẹ́ ọ ní kò sí.
Dákun.
Sẹ́ni ó sẹ́yìn.
Dákun, má fojú di àwọn ẹni Ọlọ́run mọ́.
Dákun má bàa. Dákun.
Má rí àwọn ẹni Ọlọ́run fín mọ́. Àwọn ò ní í ṣépè, àmọ́ tọkàn wọn bá ti rú wúyẹ́, ọba tó ní wọ́n lókùn tí ọmọ bòjà.
Nítorí tí ọ̀pọ̀ lé.
Èmi náà fi ọ̀lẹ́ ìbẹ̀ lọ́hùn.
Bẹ́ẹ̀ nínú ìgbé dàpọ̀.
Gbogbo àtàwà ń jòkó yìí, àwọn ọ̀tá ẹnì kọ̀ọ̀kan wa, dédé irun tọ́lọ̀ ń ṣe fẹ́rù yìí, Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún wọn.
Bẹ́ẹ̀. Àmín. Àwọn padà wá wọlé gbẹ̀yìn tó àwọn ọjọ́.
Ibi tí wọ́n ti ṣerú àdúrà àwọn la wà yìí. Abáráyá gbọ́ pé káì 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 káì, abá abá àwọn sàlọ́mà àlíkí abá abá ẹ̀. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ fún bàbá. Ẹ̀sà ni wọ́n ṣe wá àwọn ọ̀tá kan ń bẹ tó ṣe pé tó bá ti fún sẹ̀mó, ààrẹ ọbalẹ̀.
Bẹ́ẹ̀ tó fi ẹja tútù sí ẹja sáwá.
Tó a máa ti ń bùn mílíkì, ààrẹ balẹ̀. Àwọn sẹ̀mó, àwọn eléyìí, àwọn ọ̀tá yẹn káwọn ọmọ bẹ́ńtì wọn káwọn máa wá rí àrà rẹ̀ lára wa. Àmọ́ àwọn kan bẹ kọ́dà bó fún wọn kọ́kọ́rọ́ lẹ́kọ̀ọ́ ní tẹ́ wọn lọ́rùn, kí tí wọ́n bàjẹ́ ní ọmọ wù wọ́n. Irú wọn ni ó.
Lọ́ba kọ́ ọba àwọn ẹrú já. Ọba kọ́ ọba òfin wá sẹ́nu kù.
Ẹ̀yìn rẹni tí ó ṣe àmì tẹ̀ládùn àyẹn ni. Má jòkó kọ́ tọrọ kí tọmọ nìkejì ó bàjẹ́, àmọ́ máa sọ fọ́rọ̀ ń pé ọ̀la níyàn kọ́ bàjẹ́ fọmọ nìkejì. Ẹni ọba ní ó bàjẹ́ fún ọ dédé tó rò rọ́ kó padà sọ́dọ̀ rẹ̀, ó tí ì ṣàṣẹ́jú. Kẹsàámílẹ̀ kan náà èyí tẹ̀mí wà fi kún látọ̀dọ̀ tèmi, àìrójú àti àìra.